Akbar.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
La ilaha illallah, la ilaha, Allah, Allah, Allah. La ilaha illallah, Allahu akbar, ọba ńlá.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Àkìkì tán ni ẹ o, ọba mímọ́. Alágbára gíga gíga ọ̀kan ṣoṣo. Ọba mi tí ó pé méjì ìkan nífa. Ó dá sánmọ̀ ó dálẹ̀ owó ṣọlọ́lá o. Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run fún mi. Jọjúmọ́ ni wọ́n máa yìnyín gbé ga láìlá.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Àsàlámàlẹ́kùn múmi ní múmìnà. Mo tún ti dé Rámọ́tà ọmọ Àfọlábí. Ọmọdé olólùyà kàtà bí ìgbani. Ebọ́dá níyẹn ṣáìdá Rámọ́tà ni. Ẹ̀bùn tọ́lọ́hún fún mi ṣáà lórí. Ètò Ọlọ́run wá bá ní mo fi ṣe. Ọjọ́ ti pẹ́ ta tí ń bá bọ̀ Àníkẹ́. Ìgbìyànjú mi nígbà gbogbo. Òun ṣàníyàn Ọlọ́run ọba mi rí. Tó fi fi ámì ṣì ọ̀rọ̀ Àníkẹ́ láìlá.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Ẹ̀ẹ́dọ́júmọ́ ni wọ́n máa ìyẹn gbé ẹ̀gá. Òrẹ́ pọ̀ púpọ̀ púpọ̀ nínú ayé mi. Ṣé ìdára mọ́ta ọmọ Fọlábí? Tí mo bá kẹnu bọ̀rọ̀ iṣẹ́ lọ́la o. Wàláyì ilẹ̀ aṣọ ọmọ Fọlábí. Ó dá mi ṣáyé Àníkàdé. Irun orí mi bá lọ́jọ́ kìkì àwọn. Lójoojúmọ́ ni wọ́n máa fi ṣe dúpẹ́. Fọlọ́run ọba àṣàwàjálà. Kò fi ṣẹ̀dá mi bà mí nínú jẹ́. Kò fi bà mí lọ́kàn jẹ́ ọmọ Àfọlábí. Ó dá mi lẹ́nìyàn Àníkàdé. Ó dá mi nígi oko lẹ́rànkò. Àṣàwàjálà, àṣàwàjálà o. Àṣàwàjálà mímọ́ fún ẹ ọmọ lọ́la láìla.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Kò ní gbowó, kò ní gbòbí lọ́wọ́ wa. Kò ní jẹ́ bàbá ẹni, kò ní jẹ́ sẹ́mọ́. Ọlẹ́ni tó bá dúpẹ́ oore tó ń ṣe. Ó yí dandan kó gbọ́ mi ràn Àníkẹ́ o. Ohun mi dúpẹ́ oore tó ṣe láyé mi. Ló mú mi dúpẹ́ oore tó ṣe láyé mi. Àṣàwàjálà, àṣàwàjálà, àṣàwàjálà ọ̀tún oore ni mo fẹ́. Wọ́n ṣàánú mi ṣe ìdára mọ́tàlá. Ó là wípé wọ́n nìkan lọ́bọ̀ lọ́la. Wọ́n ṣàánú fún mi ọmọ Àfọlábí. Kí má ṣe ṣiṣẹ́, kí má ṣe ṣiṣẹ́ o, kí má ṣe ṣiṣẹ́ láyé mi láyìlá.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba tẹ́rì yẹn. Ọkọjá nǹkan tẹ́nìkan lè sọ ọ́. Èrò Ọlọ́run ọba tẹ́rì yẹn. Kì í ṣe ohun tẹ́nìkan lè máa rà mí. Kì í ṣe ohun tẹ́nìkan lè máa rà mí. Bó ṣe tóbi tó, bó ṣe tóbi tó, bó ṣe tóbi tó tó fi ń jẹ́ ọba ńlá. Ó ń ṣèyanu fún wa lórílẹ̀ ayé. Gbogbo mú mi ní mú mi ná ẹja dúpẹ́. Ó yẹ ká mọ̀rẹ́ ká mú yá dúpẹ́. Kò dá ẹ láfọ́jú, kò dá ẹ lárọ̀. Kò dá ẹ ládìtì, níṣẹ́ ló ń gbọ̀rọ̀. A ò fi àwọn tó dá ọlọ́lá o. A fi àwọn tó dá bẹ́ẹ̀ Ọlọ́run. Níṣẹ́ ni a fi gbárùkọ rẹ̀ ga láéláé.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Lábẹ́ ẹ̀sìn kúrú náà sálọ lọ́hùn wí. Lábẹ́ ẹ̀sìn kúrú náà sálọ lọ́hùn wí. Wàlámúyẹ̀ ṣìkúrú láọ̀lọ́lá. Ó lẹ́ni tó bá dúpẹ́rẹ́ láyé. Ó di dandan kó gbà mí ránṣẹ́.
Ọ̀run wọ́n ń dúpẹ́. Ó dá ẹja sínú omi wọ́n ń ṣọpẹ́. Ó dá ẹran sínú igbó wọ́n ń ṣọpẹ́ o. Jọjọjúmọ́, jọjọjúmọ́, jọjọjúmọ́ ni wọ́n máa pẹ́ láìlà ìlọ́lá.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Allah. Ọlá wípé mi nìkan méjìlá èmi tí mo ń ṣàfọ̀mọ́ fún àfiwọ́ lọ́lá o. Irun kíkì mi làkọ́kọ́ tó ti tó mi. Àwọn gbígbà mi ní kejì ó tó mi lọ́lá o. Àṣàlátù mi ní kẹta ọmọ Afọlábí. Ọlọ́run àlà mi tó mi mo fi mú pẹ́ wá. Ìwọ nìkan ṣoṣo ni mo gbójúlé. Àtúfara ti bí Ọlọ́run kò sí láyé yìí. Ló mú mi fara tì yẹ ọba ọlọ́lá. Ló mú mi gbọ́kànlé Ọlọ́run ọba. Má ṣe jẹ́ ṣubú, má ṣe jẹ́ ṣubú. Nílé ìyá nílé bàbá wa bìjà mi o. Láàrin ọ̀rẹ́ nínú ẹbí wa ṣàánú fún mi. Tí mo bá lu ìlà ìjẹ́ kó máa dùn. Tí mo bá lè Allah jẹ́ kí n bá. Ọlá ìwé mímọ́, ọlá ìwé mímọ́, ọlá ìwé mímọ́, Kúránì lè hazimi.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Ọlọ́run tó dára wọ̀ tó ń tàn mọ́lẹ̀. Ìwọ ló dọ́ṣùpá tó ń tàn mọ́lẹ̀. Gbogbo bí tí mo bá dé nílé ayé mi. Dákun ṣàánú mi, jẹ́ kí n tàn mọ́lẹ̀. Ọmọ Àfọlábí. Ẹ dákun ṣàánú mi, jẹ́ ó tàn mọ́lẹ̀. Sọmọ Ádámọ̀, sọmọ Ádámọ̀, sọmọ Ádámọ̀, kí n darí ká ṣe rere.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Ọmọ Àfọlábí wá sí ní orin wa. Tẹ́dá bá gbọ́ láti bẹ̀rẹ̀ àrọ̀gbọ̀n kan. Ẹ bó tilẹ̀ wù kórin yóò dùn nílé ayé. Ẹ ọdún kọ́ lórí fi owó ara kọ́. Ẹni bá fẹ́ borí náà jẹ́ Àníkẹ́. Ẹ kò nílé bí a ṣe kọ́ ọmọ Àfọlábí. Ẹ sálẹ̀ bùtá fún mi Àníkẹ́ Adé tí mo fi jẹ́ ní àkọ́kọ́ Ọlọ́run. Ẹ ọmọ mi kọ́ ọ̀gùn mi kọ́ Ọlọ́run ní láìlá.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Láìláìláìláwù mo gbójúlé. Òun ni mo gbọ́kànlé Àníkẹ́. Múmi ní múmi náà kò ṣòro wí. Òun ló ń jẹ mí lómi mi. Òun ni mo máa ṣe lójoojúmọ́. Tọ̀rọ̀ mi fi ń dùn tó fi ń dán. Àwọn èèyàn kí mi ládùúgbò pé mo dá sí i. Mo wá ń bẹ̀rẹ̀ wípé ta lọ́lọ́run mi. Mo wá fún wọn lésì pé láìlà ìlọ́lá.
La ilaha illallah, la ilaha, la ilaha illallah, Allahu akbar.
Láìlà láìlà kiri bá ti ṣe láì mi. Láìlà láìlà aláwọ̀ kan láìlà. Kírọ́nà gbẹ́gbẹ́ láìlà.
Jẹ́bánà wa ẹ ò ní ṣiṣẹ́